Ẹ káàsán o. Ọ̀sán ní ọ̀sán là ń ṣe tòní. Ẹ káàsán. Mo travel, mo ṣẹ̀ṣẹ̀ dé báyìí ni ò ti jẹ́ kẹ́ ẹ tún rọ́wọ́ mi. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àní fojú sunkún ara wa. Ogun tó wà níwájú yìí kò ní kó wa lọ o. Àwa láàkẹ́rù, wọn ní kó wa lẹ́rú o. Ẹ kọ́kọ́ wọ ọmọ Yorùbá àtàtà yìí.
Good afternoon. Today is Tuesday, 21st of March, 2023. I still remain Prince Olujimi Adekale. I want to bring to the notice that I've given up for that country called Nigeria. This is my passport. You can see it. This is my Nigerian passport. I'm going to destroy it now. This passport has all visas: US visa, UK visa, China visa, Turkey visa, Schengen visa, they're all here. But I'm going to destroy it now. I'm tired of that country. I know nothing, I know that nothing good can come from that country. Ta! Destroy which country? Destroy which passport? This passport is my pride. This passport is my pride. And it's the pride of all we the diasporans. Forget those people that are coming to the social media to come and tear their passport. He said that I have destroyed my passport. It's all lies and fake. This passport you are seeing here is mine, but it has expired. So it has no value any longer. Yes, it has some visas. Those visas has expired. So if I come here to come and destroy it, I've just done nothing. I've just done the civic whatever, because normally when you finish with the passport, you destroy it and throw it away. So forget about those people coming here to come and destroy passport and telling you they are tired of Nigeria, they are tired of the government. That's to tell you that those people, they don't have the development of Nigeria in their heart. They are only towards a mission. All those so-called obedience, because they could not achieve their crooked ways of getting to power. Now they say they are destroying their passport everywhere because we know them. Obi is a Biafran. We know all their agenda before now. That's why we stood our ground to make sure that they can never succeed. Having said that, we in diaspora, I'm telling you, we are ready to team up with the government of Tinubu for a better Nigeria. All what we are enjoying in this country, we are going to bring the template back home for this government. All what we are enjoying from the health sector, from the housing, from all manners of policies abroad, we are going to bring the template back home for Tinubu to execute for a better Nigeria. One thing struck me about that man, Tinubu, when I went through his manifesto. I went through all the manifesto of all of them, but there's one thing I was looking for, and that was the credit policy. Tinubu was the only one that mentioned it, credit policy. And that is the joker that makes what we call abroad today a heaven. The credit policy. The credit policy will bridge the gap.
Ẹ rọmọ Yorùbá àtàtà, orí rẹ ò ní burú, ò ní fara gbà àwẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, ò ní fojú sunkún ọmọ yẹn, àwọn ọmọ tiẹ̀ náà ò ní fojú sunkún rẹ. Irú àwọn Yorùbá báyìí là ń wá. Ṣe rí, ẹ má jẹ́ ká kúnu. We have to talk, we have to come out and speak, we have to speak out. Ojú ò ní tì ẹ́. Ẹ̀yin Yorùbá, ṣe rí, inú bíbí mi ò rán ẹ ń ṣẹ́ o, ẹ̀dọ̀ fùfù mi ò bẹ́ ọ lọ́wọ́ ẹ o. Ó dorí atẹ́gùn abìwà pẹ̀lẹ́. Ṣe mọ̀ wípé ẹ̀fún ò ní mú atẹ́gùn kọ́ mọ́ lè fẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ìbínú sì rèé, kò mọ̀ pé olówó òun ò lágbára. Sùúrù bàbá wà. Ṣe mọ̀ pé àgbàlagbà tó bá ti ní sùúrù, ohun gbogbo ló ní. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ ní sùúrù ni o. Àwa la wà nílé gíláàsì báyìí. Èyí sọ wípé ká má dè dé ẹnubodè wa, ṣùgbọ́n ṣe mọ̀ pé àwa la wà nílé gíláàsì báyìí? Ẹ mọ̀ tí ì sọ̀kò, àá padà sọ̀kò, ẹ mọ̀ wọ̀rí o, but ẹ mọ̀ tí ì sọ̀kò ní ìsìn. Ẹ dákun, ẹ gbọ́n tó lórí burúkú kan sọ.
They should go and be praising Mazi Nnamdi Kanu, because from the day I began my broadcast, I told you the only person that will make us not to fight is Mazi Nnamdi Kanu. And he appeared. And we are following others. Ihe soga ha ndị these stupid idiots si na ya Adeyinka grandson and his stupid idiots na Lagos there. Ihe soga ha na-awụ Mazi Nnamdi. They should go and be praising Mazi Nnamdi Kanu for his timely appearance.
If not, hear that crowd story now. No mercy. I no get mercy again. Because ndị emewala anyị obi, ha emewala anyị. They think Igbos are people you can take for a ride. Onye gụrụgụrụ ya chi ya chi ya chi shine ya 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 bịa meet ndị Igbo. Onye gụrụgụrụ ya chi ya chi ya chi ka ya chi ka ọ dị relevant before the Hausas. Ya ya you come and talk to the Igbos anyhow. Thunder fire grandson and all those who are conspiring with him. Bring am, bring am, we wan see the war. We burn down Lagos. To any property of onye Igbo unu metara aka, we burn down Lagos. Lagos ga-enwu ọkụ. One on one, Igbo and Yoruba, unu ga-emerili anyị. Unu go fit win us. Idiot people. Useless, useless idiots. Ndị ka grasp ị na-aba mba. We will kill. Oh, this can they kill. This is so much.
Ṣé ẹ ró lórí burúkú? Ṣé ẹ ró lórí burúkú tí ń lérí ogun àbẹ́ ẹ̀rọ lórí burúkú? Ṣé bẹ́ẹ̀ rí bó ṣe ń lérí ogun? Ẹ mọ̀ pé àwa ni à ń jẹ ẹja tútù tá a fẹ́ ọ jábọ́. Gbogbo ṣé ẹ rí gbogbo àlè, gbogbo ohun tí wọ́n ń ṣe yẹn pátápátá, wọ́n ń lérí pé kí gbogbo ẹ̀ sá dàrú kọ́ńdì 29 of May kó sá lè dàrú ní tí wọ́n ń lérí nu. Èmi ò wá wí pé, èmi ò wí pé kí wọ́n mọ̀ wá o, èmi ò sì wí pé káwa ọmọ mójútó ìletò wa, ṣùgbọ́n ẹ má já wa ó sì de ogun o. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ fún bọ̀dá mi, bọ̀dá mi lọ́rùn, ẹ bá ń dá lóhùn. Àlá tó burú, mo ní pé à ń jagun ní Nàìjíríà, mo tájì ẹ̀rù bà mí, ohun tí mo rí, àlá tí mo lá lójú oorun. Mo ṣàlùwò àlá, mo tẹ̀sí lè mo wọlé àdúrà, mo yẹn náfìlà tó pọ̀ pẹ̀lọ́pọ̀lọpọ̀ àdúrà yìí. Mo wá bẹ́ẹ̀ lọ́rùn mi o pé kóògùn mọ̀jà wẹ̀ sàmì lórílẹ̀‐èdè wa.
Ọmọ Nàìjíríà ṣáàmì o.
Ogun màmá jẹ́ arógun ọmọ ìyá yìí, Ọlọ́run màmá jẹ́ arógun ọba ìlà yìí.
Ó nínú nǹkan mi.
Ẹ̀rù sì ń bà mí o, ẹ̀yin ará mi. Omínú tó nǹkan mi kì í ṣe tọ̀bẹ. Ẹ̀rù tí ń bà mí, ẹ̀rù ìjà kan tó gún ní dùgbẹ̀dùgbẹ̀ tó mì lórí Nàìjíríà yìí kọ́ bá mọ̀ ṣe jí ó jábọ́. Ìjọba ológun kò ṣèjọba ológun, ọ̀rọ̀ Nàìjíríà kò ṣòṣèlú Nàìjíríà, ọ̀rọ̀ June 12 kò ṣe June 12, national government kò ṣe national government, àti democracy kò ṣe democracy, àti ṣèlú Nàìjíríà, ọ̀rọ̀ ńlá ló mú dání. Ẹ wá jẹ́ ká wá fi ọ̀rọ̀ kan fi ṣàdá o, ká sọ àfi wúwénú torí ẹni ẹ̀kọ́ àdóbí ó àbí ìbùyà afárá bá tójú ẹsẹ̀ ẹlẹ́rìí kò ní kógun ó wáyé. Ẹni tí ò mọ̀gùn ló ń pè lẹ́fọ̀, ẹ̀yin ìyá ara mi, ẹni tí ó bá mọ̀ òun wọ́n ń pè ní ìwọ ló ní kógun ó wáyé. Káwúsá pé Ìgbò, Ìgbò pé Yorùbá, Yorùbá pa Haúsá wá, kájọ sọ̀rọ̀ fúnra wa nítorí inú mi ọ̀nà tá ò gbégbá àti tá ó ti ṣe tí ò ní ìdìgún tí ò ní ìdìjà wọ́n máa ṣe sáṣá lówó ọ̀run ìgbà tá a bá para wa ní Nàìjíríà, kójú wa ó tó mọ́, kó tó di nóòfà, kó tó di nóòfà pé bí ìtọ́jọ́ sírí ẹ̀kọ́ gbígbóná lọ́rọ̀ tó wà ní ilẹ̀ yìí, òṣùrù lòún fẹ́.
Ìbá Fárúnà mi.
Ìṣọ̀lá ológun ẹ̀bá ọbọlúwa kò délẹ̀ fún bàbá ń gà ní èyí tó lọ sọ́run o.
Látọjọ́ tó ti pẹ́.
Làwọn Ìṣọ̀lá ti róye orin ló ń síwájú ọ̀tẹ̀ ìrọ̀lá kọ́ lórin o.
Wọ́n làárọ̀ tó lójú tó nímú.
Tó ń dìtẹ̀ mara àdúgbò wípé kógun ó dé, àánú yín ṣe mí. Tó ń dìtẹ̀ mara àdúgbò wípé kógun ó dé, àánú yín ṣe mí.
Lámì tóbi òsì kò sí tùgbọ́n ń bẹ. Gbógun bá dé, àárọ̀ ńlá ti bọ́ tẹ̀ lọ. Ah, gbógun bá dé, àárọ̀ ńlá ti bọ́ tẹ̀ lọ. Nígbà tá a bá yìn mọ́ tá ń yìn pọ̀ mù, tá a bá ń para wà ní Nàìjíríà. Èyí ẹni káwé káwa máa mọ̀. Bí n bá ń bẹ láyé, ẹ pé mo wí. Tí n bá pẹ̀yìn dàtọ̀, ẹ pé mo wí. Tí n bá ń bẹ láyé, ẹ pé mo wí.
Mo ti bá wọn ọdọ́ lábẹ́ ìyá yìí.
Ogun ó tó dé. Ah! Ẹ̀gbọ́n, ah, Ọlọ́run bá ń fọ̀run kẹ́yìn ẹ̀gbọ́n mi. Ọlọ́run bá mi fi ọ̀run kẹ́yìn ẹ̀gbọ́n mi. Ó ní tóun bá wà láyé, òun ó fẹnu ara òun sọ pé òun wí o. Tóun ọ̀bọ̀ wá sí mọ́ láyé mọ́, ó ní ká sọ pé òun wí tóun. Òun náà la sọ pé ẹ sọ yìí o. Àwọn ni wọ́n ń lérí ogun, àwa ò lérí ogun. Hey, tí Yorùbá bá ja ogun, tí Yorùbá bá bẹ̀rẹ̀ ogun, agbára Ìgbò ọ̀ka wà, agbára Ìgbò ọ̀ka wà. Ẹ̀yin lẹ̀ ẹ́ fọ́nu, ẹ̀yin lẹ̀ ẹ́ máa pariwo, ẹ̀yin lẹ̀ ẹ́ máa ṣe gbogbo ẹ̀, torí gbogbo ohun tí Ọlọ́run dá mọ́ yín kò yàtọ̀ sí tọbásanjọ́, kò yàtọ̀ sí ti bàbá Ayọ̀ Adébánjọ. Ẹ ṣe rí fídíò yìí, ẹ̀yin èèyàn mi, fídíò yìí ó lè gùn díẹ̀. Tó bá ti wá gùn díẹ̀, màá wá ṣe é ní part one and part two, so that ẹ láǹfààní àti wo part one láì wo jìnnà. So tẹ bá fẹ́ wo part two náà immediately, ẹ lè wo. Bẹ́ẹ̀ bá dẹ̀ yẹ pé ẹ fẹ́ sinmi díẹ̀ kẹ́ tún tó lọ wo part two, ẹ tún wò. Ṣùgbọ́n ẹni tí ò bá wò délẹ̀ kò wo nǹkan kan, kò wo anything. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ṣe rí àwọn àwa Yorùbá kì í ṣe ọmọ àlè. Àwọn ọmọ àlè, wọ́n ti sọ pé bínú ìlú kan bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Ṣe nípa àgbà tí ń kà wọn bàbá Ọbásanjọ́, àwọn ọmọ bàbá rẹ̀ gan tí wọ́n jọmọ ìyá rẹ̀, ewu tí wọ́n sọ sí.
Was not be qualified to contest.
Yeah, it was not.
He wanted the heads of state to ask him to continue.
It was even
Unfortunately for him, he never knew we had planned a coup under him with bringing the president of Tanzania, with President Thabo Mbeki and President John Kufuor. They said no, they will not allow third term with those presidents, with Americans. They planned it and said no, we will not allow this to happen. And that was exactly what happened.
It's quite.
So he went to bring President Bush. President Bush told him, as long as you don't exceed Nigerian constitution. Even people who are taking credit in the Senate, the person who derailed the third term in the Senate is Ibrahim Mantu and Wabara and Adolphus Wabara.
Okay, Adolphus. Adolphus Wabara.
Because he was just removed as Senate president. So we contacted him, made a deal with him, made a deal with Mantu, and we used them to derail the thing. I will not come in details how we derailed it, but it was a full Marshall Plan to derail it that day and kill it. And that's how we killed it.
So His Excellency Orji Uzor Kalu was one of them. Maybe that was one of the reasons you are under attack.
No, that is the major reason why I'm under attack. Because President Obasanjo told me that I will kneel down and suffer for the rest of my life. That he will deal with me, that he will crumble me. That he told me face to face, that is the truth. So I don't care about what he says. Not my God. I'm still wearing nice suits till tomorrow. I'm still seeing him till tomorrow. The immorality in a man is in Obasanjo, who cannot speak through double pedal. You see, Obasanjo is a shameless man because he's supposed to be one-time president. This is the promise he made to us in order.
Oh.
I went to Babangida.
Oh, you mean there was a promise that was He said it was a lie.
There was a deal made. It's not a lie, it's the truth.
No.
I was there. There was a deal made.
They want to do the Mandela option.
He said he will do one tenure. Then you, President Babangida, you will continue. This was a deal made. Babangida is alive, Obasanjo is alive. Let any of them contradict it. We go to NTA and talk about it. So it's not a lie, it's the truth. So there was a deal made. I went with Babangida to him. When Babangida informed him that they like him to be the president.
President. He was
He said, "How many presidents will you make him be?"
Yes, that was the
I'm not interested. He woke up, he was wearing a short knicker, khaki short knicker. He went back and came back and said, "Ibrahim, well, what you are just trying to tell me Is that I only do 4 years and I hand over to you. So we sat him down and we started talking. He said yes, he will do one tenure. I was there. Not I'm not saying somebody said. So how can he be lying to the nation? On many occasions, I confronted Babangida when he wanted, this was reason why we wanted to fight him in 2003. Babangida said no, he would not want to confront his boss. That was the reason. And we said, "Okay, since you cannot do it, let's use Atiku to do it." At the tail end, Atiku said no, he had made up with his boss. So we are stranded. We could have used one governor to remove him. But Not impeachment.
You mean impeachment?
No, 2003 election. Obasanjo was gone.
Okay, was gone. Okay. Hey, because we learned that he knelt down and begged Atiku in his bedroom.
He also knelt down and begged me.
Where, sir?
In my bedroom. He came to the governor's lodge in Asokoro. He came middle of the night. He came straight to my bedroom because he's commander in chief. As commander in chief, the ADCs and security men have no right. They just knock on my bedroom. I opened. It was him. He knelt down and begged me. And after that, he won. I went to greet him. He said, "I will suffer throughout my life for what I made to him." So this is the kind of man you are talking about. Obasanjo is an animal. He's not supposed to be. He's supposed to be caged where chimpanzees are in zoo.
Sir, why is there no petition before the EFCC on
Who told you? There are so many petitions. Go and ask Magu. I'm not a friend of Magu. Go and ask Magu. If you have no, there are many petitions against Obasanjo on 16 billion and other money he stole and money he gave to businessmen. Obasanjo is owner of so many companies you are seeing today in Nigeria.
But why it look appears as if there's no activities around it, as if you know, as
People know, they don't want to talk about it. This is why the U.S. intelligence, the North American intelligence agencies don't respect him. The European Union don't respect him. His power is only in AU. They don't respect him because they know he's a thief.
So, let me ask you, where did you get the courage from? Because you see, No,
It's not courage. I say what other people fail to say.
A lot of people will have been wasted. But where did you get that courage to say the truth? I mean,
Because listen, I have overcome death. I have no fear of dying. I can die tomorrow, I can die today. So all those fears out of me. I'm not even afraid of who will kill me and who will not kill me.
You are called to have breakfast with Obasanjo now. Will you or not to eat the same food? And if you cook the food and give you, will you eat it, sir?
Yes, I will eat it. Why not?
No, if Obasanjo.
I told you I've overgrown fear of death.
Oh, okay, sir.
I was in Egbaland the other day. I slept there.
Mo rò pé ẹgbọ́n tí yẹn sọ, ẹni yẹn, gbogbo yín lè mọ̀ o, gbogbo yín lè mọ̀ ẹni yẹn dáadáa dáadáa dáadáa. Ẹ mọ̀ gidi bẹ́ẹ̀ yẹn ṣe mọ̀ yàn, ẹ sì mọ irú ipò tó náà dìmú lórílẹ̀‐èdè. Ẹ dẹ̀ mọ̀ bóun àti Babangida ṣe súnmọ́ra tó. Àṣírí ló sọ fún yín ẹ. Gbogbo ohun tó ń ba Ọbásanjọ́ nú jẹ́ láyé, ó ní àìjẹ́ ó ṣe third time rẹ̀. Gbogbo ìjà tí ń bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fà lénìí, ìjà pé nílẹ̀ Yorùbá kó mọ̀ sí gbákejì òun ní sẹ́mọ̀ pé ìgbà kan gbogbo wa nígbàgbọ́ pọ́ ọmọ Yorùbá ni, kó tó di pé Ọlọ́run bá wa tú àṣírí rẹ̀. Àṣírí rẹ̀ tó wá tú òun ni ó fi ó ti wá rí wípé kò sí ọgbọ́n tóun lè dá sí tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ò ní gorí ipò ìṣàkóso ìjọba ní orílẹ̀-èdè yìí. Ó sì ń bà á lẹ́rù torí gbogbo ohun tírú wọn ti ṣe é lẹ̀ pátápátá pátápátá pátá, gbogbo kickback Julius Berger jọ́sí. Ẹ rí ilé tí Julius Berger kọ́ fún wọn ní Abẹ́òkúta, kò sí irú ẹ̀, kò sí irú ẹ̀ Nàìjíríà, kò sí irú rẹ̀ ní Nàìjíríà. Julius Berger ló kọ́ fún wọn o. Ẹ mọ kickback tí wọ́n gbà lórí iṣẹ́ tí wọ́n gbé fún Julius Berger. Ẹ mọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ẹ lórí ọ̀rọ̀ refinery or no refinery. Ẹ mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé òun àti Àtíkù ni wọ́n jọ ná gbogbo owó yẹn lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe ta gbogbo Nàìjíríà ń jọ sí tí Àtíkù gate tẹ́ ẹ gbọ́ lórí ẹ̀. Gbogbo owó yẹn, òun àti Ọbásanjọ́ ni wọ́n jọ ná o. Nígbà tá a bá fa egbùrù, egbùrù ó fagbó, ṣùgbọ́n ká tó fa egbùrù yẹn, n tí ń já wọn láyà nìyẹn tí wọ́n wò pé à Tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n bá ti sọ ààrẹ yìí, ilé ayé àwọn bàjẹ́, ilé ayé yín ó sì bàjẹ́ náà ni. Bàbá olórí burúkú èkejì wèrè Ayọ̀ Adébánjọ, àbí kí ni wọ́n pe bàbá wọn yẹn? Ṣe rí, tí kì í bá ṣe pé olórí burúkú léèyàn, àṣé àwa ọmọ Yorùbá gan àṣà àgbọ̀n, àṣé ẹgbẹ́ òṣèlú ni Afẹ́nifẹ́re, àṣé ẹgbẹ́ òṣèlú ni gbogbo wa máa tẹ̀lé, a máa rí Afẹ́nifẹ́re bíi ẹgbẹ́ tiwa, àṣé ẹgbẹ́ olóṣèlú ni Afẹ́nifẹ́re. Ẹ dákun torí Ọlọ́run, ẹ gbọ́ nǹkan tí bàbá atókùmọ̀kú amọ̀nà ọ̀run mọ́ lọ yẹn, ẹ gbọ́ nǹkan tó sọ, ẹ gbọ́ nǹkan tó sọ.
As Afenifere is concerned, we have closed that chapter. We have made our case known to the party. We have told you he has resigned, and that's closed chapter. Is that what we are discussing now? The country is going to blazes. You are now saying, "No, I support you, I don't support you." If you support him, carry on. I've taken my stand, you have taken your stand. And you press when you continue to say a fraction. Don't refer to me as a fractional leader. I am the leader of the party, de facto and de jure. If there's any fractional political, I don't attend to it. Don't bring any question about the faction. These are the people. I don't want to be involved in this controversy at all. It will change the narrative. The position I have taken the reasons. I want them to address the reason why I support him and why I don't support him. Whether you do this or that, that's not my business. That's an affair of the party. And as far as we are concerned, we have solved that problem. The position is they are very, very that we know that I the lead, and there's no faction. If anybody wants to be involved in this petty discussion, I'm not involved in this.
Okay, well, let's move on. But just before that, you were referring to Afenifere as a party. I'm sure you meant socio-cultural group, just for clarification.
But Afenifere is a... Get your question clear. I often make this position clear every time. Afenifere is a political party which the ministry banned during the British era. And we adopted the local name of Afenifere ever since. We are political, cultural, and whatever it is. But we are political party ab initio, national, with definite political ideology of federalism and welfare state, which we demonstrated in the Western region in the 50s, which made the landmark of our regime, which is the standard bearer or the classic example of a standard administration of a Nigerian, of an African, in the whole of the terrorists now. Our regime was Action Group, which is Afenifere. So don't say it's a cultural something. Those who want to say the Yoruba man, when they want to make use of it, that's their affair. We are a very, very political party, national.
All right, thank you so much for that clarification.
As the catchment area. Let that one be clear.
All right, thank you, sir, for the clarification. Okay, I also want to talk about the suspension of the publicity secretary and the organizing secretary of the group. That's Mr. Jare Ajayi and Kole Omololu. Now, the Ondo State chapter of Afenifere says their suspension violates the group's principles as they were never reported for any wrongdoing. They did not face any disciplinary committee.
My dear Temitope, I've told you, I don't know about any Ondo chapter. There's no Ondo chapter in Afenifere. I don't know about them. And if anybody wants to believe in them, carry on. We have suspended them, and if they say that they can carry on. I don't want to be dragged to that controversy now.
All right.
We are focused on our issue.
Okay, Pa Adebanjo, I want to move the discussion away from Afenifere just for a quick moment. You have said multiple times who it is that you support in the presidential elections and how dire the situation was for the nation. As we see, the cards have played out and President-elect Bola Tinubu is soon to take office. What could this incoming APC government and President-elect Bola Ahmed Tinubu, what could he do in order to get your approval?
Well, I will be 95 years old on the 10th of April in a few days' time. I'm not doing this politics to be in office or to get anything. All those who are fighting for offices now, if Obi wins, they get this. That is not mine. What I'm fighting for is what we fought, what we want Nigeria to be at independence with the founding fathers. That's what I'm fighting for. I'm not fighting for convenience. We say we are having an election. The Constitution says this one must be done. And the Constitution says if you are not satisfied, go to the tribunal. That's what we are following. So those of you are already accepting that because one stage of the election has been performed, therefore come and rally round. I don't change platform for convenience. I am one man politician in Nigeria. I have no rival. And I tell Tope, make a research. If there's any Nigerian living today who has been in one party for over 70 years, let him come out. These are all people who are just changing party when it's convenient because he has won a temporary victory. Will you now say, what will you do for him? No. As far as I'm concerned, he has not won until fought the battle to the end at the Supreme Court. Then can discuss. We are saying the way he got there is faulty, is fraudulent. We are not discussing that. You want to say, well, so in other words, you are now telling me that each time we want to do an election now, let us come out all the brutality we can do. Whoever wins will be accepted. So everybody will now be accepted. Come, come around, come around. I am sorry and I'm ashamed of some of the so-called intelligentsia who are doing politics now, who are saying that he has now won. But those of us who have gone to court don't believe that he has won. We are disputing his election. And if you are talking about what to do, if he has won a free, fair, and credible election, that is the time to talk of what do we do to come together. The way of his coming to office is questionable, is condemnable all over the world. And you want us to acquiesce to that now because he has stolen my property, he has gone away with it. I am chasing him to get it. Say, no, before you get it, just tell him that what do you give that on the property? No. It appears the people of this country are looking focused. You are losing morality. You are looking principle. You are not addressing the issue. And not even you pressmen who talk of no, no violence, no violence. No, we are not preaching violence. And even Obi, who has gone to court, he said, no, I don't question your anointing me. I am questioning the process. Let us address that. If the process is fair, is it according to the Constitution? Is it according to the electoral law? Is there no violence? Those are the issues. What are the issues that both local and foreign advisors are complaining about, that the election is not the standard that expected? So this system that has been condemned by all reasonable people in the whole world, you want us to acquiesce to it. And so you carry on, forget the past. I don't belong to that school of thought. I don't believe he has won the election. Acceptable.
For me to be able to cooperate or to give any suggestion. I am still disputing the method of his nomination, of his announcement as the president. When I pursued all the constitutional means to question that appointment, and they confirmed that he is, then I can talk of any reconciliation or something.
All right, thank you very much for that.
Ṣé ẹ gbọ́ nǹkan tí bàbá sọ? Ṣé ẹ gbọ́ tí bàbá Ayọ̀ Adébánjọ sọ? Àbẹ́ ẹ̀ gbọ́? Ẹ̀yin ọmọ Yorùbá, àwọn ọmọ akálá yìí a máa pe Afẹ́nifẹ́re, a máa pè ní ẹgbẹ́ Yorùbá Social Organization. Ṣé ẹ ti fẹnu ara yín, ẹ ti fetí ara yín gbọ́ sí pé political party ni? So kí ni gbogbo wa ṣe rí? Kí ni gbogbo ọmọ Yorùbá ṣe rí gẹ́gẹ́ bí umbrella body tí ó kó gbogbo ọmọ Yorùbá dání? Ìyẹn lẹ́ẹ̀ṣẹ̀ rí wípé tá a bá ń sọ̀rọ̀ pé olórí burúkú ni bàbá yẹn, ok, wọ́n fi yé á sìn pé political party tàwọn ló support Òbí tí wọ́n sọ fún wa nù. Lẹ́yìn gbogbo tí wọ́n sọ, tó kọ́kọ́ important sí mi jù nìyẹn pé ok, ó túmọ̀ sí pé political party ni Afẹ́nifẹ́re. Ṣẹ́rí àti àwọn àti Ọbásanjọ́, bí wọ́n ṣe bá kú nìyẹn, wọn ò lè yàtọ̀. Ọmọ àjànàkú kì í yàrá, ọmọ tí ẹkùn bá bí ẹkùn ní òjọ. Ọmọ Yorùbá ò lè bímọ kọjọ̀ràn Yíbò, Yíbò ò ní bíran kọjọ, Yíbò ò ní bímọ kọjọ̀ràn ọmọ Yorùbá. Ẹ ti rí, ok, ṣe mọ̀ bàbá Ayọ̀ Adébánjọ tiẹ̀, bí ìyá wọn ni wọ́n pè Yíbò ní, bí bàbá wọn ni wọ́n pè Yíbò ní, lẹ́yìn yẹn wọ́n tún ní Yíbò níyàwó wọn. So automatically, bí Ọlọ́run ṣe dá àwọn tí wọ́n nìyẹn, èèyàn kan tán kan tán. So àti ẹ̀dúpẹ́ pé Ọlọ́run fi wọ́n hàn ní ìsìn. A máa wá pariwo, ẹ̀yin olóṣèlú wa, pàápàá jùlọ ẹ̀yin member House of Assembly, ẹ mọ iṣẹ́ tí ẹ máa ṣe lórí àwọn half Yorùbá. Ó yẹ kẹ́ ẹ mọ ipò tí half Yorùbá lè mọ politically. Tẹ́ ẹ bá ti lè mọ ipò tí half Yorùbá lè mọ politically, a jẹ́ pé ẹ̀yin náà ń gbàbọ̀dè fún wa nìyẹn. Ẹ̀yin náà ó sì kàbọ̀dè ìgbé yín ṣépè. Ẹni tó bá ti gbàbọ̀dè fún wa yóò kó àbọ̀dè. Ṣe rí i pé mo tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà wa pé, ah, ẹ hùwà ọmọ ọkọ, ẹ hùwà pé kì í sọmọ àlè. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọba wa, mo dúpẹ́. Ṣe rí nígbà tí mo sọ fún pé ẹ má bá àwọn ọba mọ́, ṣe rí àwọn ọba wa ti rọ àwọn ó sì ń dìgbò àbí kí náà ń pè wọ́n, àwọn ọba wa ti bẹ̀rẹ̀ sí ní rọ̀ wọ́n lóyè káàkiri. Ẹ ṣáà ti gbọ́ bíi méjì mẹ́ta tí wọ́n ti rọ̀ lóyè ní àwọn state bíi mẹ́ta kan. So gbogbo àwọn Yorùbá, bí wọ́n dẹ̀ ṣe rọ̀ wọ́n lóyè dé lẹ́nìyẹn. Eyín ẹ tiẹ̀ kọ́kọ́ wò pé ó kọ́kọ́ relief wa ná. Ìlú olórí burúkú tó jókòó sí palace ẹ̀ tí ń lọ sọ fáwa wípé àwọn lọ invite IPOB wá, bàbá tí yóò sorí burúkú tọmọtọmọ yẹn tó dé ipò yẹn ní àti ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé slippers wọn lólórí burúkú ẹ̀ wọ́ àsìkò ó dé wàá dépò tó dé yẹn, ó wá kọ̀yìn sáwa, ó wá kọ̀yìn sí àwa. Bọ́mọ kékeré kan bá ti ní tóun bá dàgbà, orí ẹyẹlé lòun wọn máa fi jẹ̀ka, orí ẹyẹlé ò ní jí ó dàgbà. Ibi ẹ̀wọ̀n tó kù sí lọ wà yẹn, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yẹn, ẹ̀wọ̀n tó kù sí lọ wà yẹn. Ṣé ẹ rí ọ̀rọ̀ bàbá Adébánjọ àti ọ̀rọ̀ Ọbásanjọ́, no go area ni o. Wàláì, mo sọ fún yín pé no go area ni, because ó ti gbogbo nǹkan 99.9% àti mọ̀ ń sìn pé wọn kì í ṣe ọmọ Yorùbá. Therefore, kò ní wù mí kí ọ̀rọ̀ wọn kó wá máa jẹ́ nǹkan tá a máa máa tẹ̀bà lé lórí. Ẹ̀tún gbà Senator Adéfúyèrè, gbogbo yín lè mọ̀ wọ́n, senator ni, former senator of Federal Republic of Nigeria ni wọ́n. Ẹ dẹ̀ mọ̀ pé olóòótọ́ ni wọ́n, ọ̀rẹ́ ni wọ́n jẹ́ sí Ọbásanjọ́. Ẹ dákun torí Ọlọ́run, kẹ́ ẹ lè mọ̀ pé èmi ò ní báyàn parọ́, bọ́rọ̀ bá ti rí ni màá sọ. Ẹ dákun, ẹ gbọ́ lẹ́nu Senator Anthony Adéfìyè, ẹ gbọ́n tí wọ́n sọ pọ̀ Ọbásanjọ́.
Thank you. It is the turn of the Southwest.
The Southwest has never been president before.
But we've had Olusegun Obasanjo.
No, Olusegun Obasanjo is an Igbo man. He came from Anambra State. His father is an Igbo man.
Do you have evidence to this, sir?
My friend, it is he who should come out and say, no, he's not an Igbo man. Everybody knows that it's not a hidden fact. His father became the Obi of Onitsha. So let's put that aside. Zik was also an Igbo man. The last president is an Igbo man. Three of the three presidents we have from the south, they are all Igbos. They are from the southeast.
Jonathan is south, south.
Jonathan Azikiwe, the south south people bear Azikiwe. There are Igbos in yes.
the Igbo-speaking part of The South South.
Yes, the Igbo. Whether it's South South or not, it's still Igbo.
Well, this is very controversial.
Look, it's still Igbo. That is a part. In our party, we had an agreement that if the president, if did not have the slot, it becomes the turn of the South. You see, when you begin to make it tribal, that no, it's become Igbo's turn, it become Yoruba turn, then it's no more politics, you know. People must be able to choose whoever they wanted. But because of this Muslim, Christian, and so many languages, we decided, okay, let the North have it, and then the South will have it.
Rotate it.
And we rotate it.
Let's look.
Ṣé ẹ ti rí báyìí wípé ọmọ Yíbò ní Ọbásanjọ́ tòótọ́? Ọ̀rẹ́ ẹ̀ ni wọ́n. Ẹni tó sọ̀rọ̀ tán yẹn, Senator Adéfúyè, ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n. Wọ́n sì mọ́ délé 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 délé. So torí ìdí èyí, Ọbásanjọ́ kì í sara wa. Ẹ má wulẹ̀ ka ọ̀rọ̀ Ọbásanjọ́ kún mọ́. Ṣé wàá rí àwọn ọ̀rọ̀ àwọn Yíbò tí wọ́n ń lérí ogun yìí, ẹgbẹ́ tó bá ń dá wọn lẹ́kùn.
Kò ní bàbá kòtò láéláé.
Láyé.
Kò ní bàbá kòtò láéláé.
Láyé.
Kò ní bàbá kòtò láéláé o. Kò ní bàbá kòtò láéláé.
Ẹni tí Ṣàngó bá yà tó bá yarí tó bá yarí lójú ẹ̀. Àwọn ń lérí ogun. Báwọn bú. Orí ẹ̀yìn ọmọ Yíbò, orí ẹ̀mí ọmọ Yíbò burú.
Gbèyàn dẹ́nu kò sí àkókò òdòdó.
Ẹ̀ ń lérí ogun.
Nígbà tó kún ọdún.
Ṣẹ́gbọ́n bí abúlé ló jọ.
Ẹ̀yẹ́ wo ló rántí àbò.
Ó ṣe lágbára tó ní gbogbo àgbáyé o. Apá kan nínú wọn, àfìgbà tí wọ́n para wọn run. Wọ́n sọ̀lú wọn dilẹ̀ tán, wọn ṣẹ̀ṣẹ̀ wá ń bẹ̀ra wọn. Ológun ta ní kò ṣe é tó lẹ̀kan tó léwo làbùrọ̀ wá ṣe tó tòótó o. Ọ̀mẹ́ta ló ṣe tó ń gbẹ̀yìn o. Ẹ pa ògbóró mọ́ o bọ́ sí. Ọmọ Yíbò, ẹ ṣọ́ra.
Báwo bá lọ sí Sọ́màlìyà?
Láfíríkà ti wá káfíìkì wọn kọ́gbọ́n táwọn òde ní wàǹdà wọ́n ti ń jagun. Gbogbo wa là ń wo CNN tẹlifíṣàn lábẹ́lé wa. Ẹ wo òkú èèyàn lójú omi tí wọ́n ń sàn gẹ́gẹ́ bí ẹran. Ẹni tá ó lè mú à ń pa àwọn ìmọ̀ sí ẹ. Wáìdù má jẹ sáńtì olóró asùngbàgbé òun nìkan wà o. Ogun Biafra tó apàṣẹgẹ̀ sí yín la o. Ọ̀sán tó kàn mọ́ wọn lọ bí rẹ́rẹ́. Ibo wọ́n ṣòfò dànù.
Yorùbá tó jọ fẹ̀mí o, àwọn yóò ṣẹ̀ṣẹ̀ ò lèmi ṣe ń pariwo. Àgbọ̀jẹ̀ lọ láyé o.
Ojú ogun ẹrù jẹ ẹrù jẹ. Ẹ̀yin ń kọrin ogun, ẹ̀ ń kọrin ogun. Wàláì ní yọkùnrin mọ̀jàmọ̀sá torí wá nípa kíkẹ́jú ikú odò wọn apòmùwẹ̀ lódò.
Àti pé ní ìjà ọba nípa ẹ̀ lọ́kùnrin.
Ẹni bá dójú ogun ló lè ròyìn ogun. Ọ̀yá tó bẹ̀ yẹ.
Ó tó bẹ́ẹ̀ yẹn, ẹ̀gbọ́n mi láwọn kì í ṣe é rí asọ́jà Àyìndé, mo bá wọn dógun ni. Ẹ̀gbọ́n, Ọlọ́run ó fọ̀run kẹ́yìn. Ẹ mọ̀ tí ì lọ o, ẹ mọ̀ tí ì lọ, ẹ tún bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ díẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ dákun nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo fi orúkọ Ọlọ́run mo fi bẹ̀ yín. Ṣe rí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí? Ẹni tó bá ń gbé ilé gíláàsì kì í máa sọ̀kò. Ẹni tó bá gbé ilé gíláàsì kì í máa sọ̀kò. Ọmọ Yorùbá ò dé ipò ìrí láyé. Inú mi wá dùn pé ṣe rí bọ́lá ṣe máa ń ṣiṣẹ́ ẹ̀ nìyẹn o. Ṣé ẹ mọ bí ìmọ̀ Yorùbá ṣe ń ṣọ̀kan tó báyìí lọ́wọ́lọ́wọ́? Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ò faramọ́rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tẹ́lẹ̀? Ẹ wo nǹkan tí Ọlọ́run wá fi padà so wá pọ̀, tí ó sì dá mi lójú pé ibi tá à ń lọ, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni ó mú wa débẹ̀. Ẹ wo nǹkan tó lọ́run fi so wá pọ̀ tí gbogbo wa wá di ọ̀rẹ́. Tẹ́ ẹ bá rí àwọn kan tí wọ́n máa ń kọ oríṣiríṣi messages ránṣẹ́ sí wa láwọn ọ̀rọ̀ burúkú, ẹ ti mọ̀ pé àwọn ọmọ Yíbò tán bí ilẹ̀ Yorùbá tí wọ́n ti gbọ́ Yorùbá ni, so àní ìdí àti máa dá wọn lóhùn mọ́. Lẹ́yìn àwọn gbogbo ẹni tẹ́ bá ti rí i pé ó ń búyàn ń sìn, mi ò sọ̀rọ̀ àwọn èèyàn wa tí wọ́n ń búra wọn o. Àwọn èèyàn náà, ara iṣẹ́ èṣù tó sì ń ṣiṣẹ́ lọ́wọ́ ni. Ọlọ́run sì bá wa bá yẹn wí pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn èèyàn wa náà máa, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ẹgbẹ́ wa náà, wọ́n máa stop bíbú ara wọn pẹ̀lú ògo Ọlọ́run. Ṣùgbọ́n àwọn èèyàn tí máa kọ́, tí máa tẹ àtẹ̀jíṣẹ́ oríṣiríṣi messages after àwọn ọ̀rọ̀ wa yẹn, after àwọn fídíò wa yẹn, wọn kì í sọmọ Yorùbá. Ẹ má dáwọ́ lóhùn gbogbo tí wọ́n bá rí wọn kọ. Èmi tí ẹ gbà pé ọmọ ọkọ lọmọ Yorùbá, torí ẹ mú inú mi dùn bàjẹ́, ẹ mú inú mi dùn púpọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, torí pé mo rí ìmọ̀ wa tó ń ṣọ̀kan. Ìmọ̀ tó ń ṣọ̀kan yìí, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run wà ní ìdàrú mọ́. Ṣé rí tí màá wọ ọ̀bá dàrú, tí màá wá bá ṣọ̀kan, ọgbọọgbọ́n ọgbọọgbọ́n láàfin gbogbo ń tá a bá fẹ́ lọ́wọ́ ara wa, ọgbọọgbọ́n láàfin béèrè, ọgbọọgbọ́n náà láàfin rí gbà. Àníìdí àti gbógun tọ́lá wa, àwa la wà lórí ìjọba báyà, àwa ò lè gbógun. Táwa bá sì wà lórí ìjọba, tọmọ Haúsá tí wọ́n ń support wa, tọmọ Fúlàní ń support wa, táwọn ọmọ Bẹ́ńdẹ̀, àwọn ọmọ Bẹ́ńdẹ̀, àwọn ọmọ Kogi, nǹkan kan tí gbogbo wọn tán wà lẹ́yìn wa, táwa lọmọ Yíbò? Ẹ dákun, ẹ jọ̀ọ́, ta lọmọ Yíbò? Ẹ dákun, ta lọmọ Yíbò? Ṣé rí, èmi fẹ́ bẹ̀ wá lórúkọ Ọlọ́run ni wípé ṣé rí n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo ariwo ogun táwọn ọmọ Yíbò ń pa yìí, ẹ̀já wa ọmọ rẹ̀ lẹ̀dógún wọn. Ẹ má jẹ́ nìkan kan wọ́n gbọ́wọ́ ọjà rárá. Ṣùgbọ́n tí wọ́n bá ti ń dé, á máa fi wọ́n dí odò ni. Tí wọ́n bá ti ń kógun wọn bọ̀, á máa fi wọ́n dí odò, odò, odò lá máa fi wọ́n dí. Pẹ̀lú ògo Ọlọ́run, bí ó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ kí wọ́n wá. Àwa ò ní ìdí àti ìjà rárá rárá rárá. Ọ̀rọ̀ yìí náà láàjọ máa ń sọ síra wa, torí on the 29 yẹn ni wọn ò fẹ́ kó wáyé. Gbogbo àwọn tí ò bá dẹ̀ sì fẹ́ kó wáyé, kò ní bá wọn láyé ni. Gbogbo ẹni tí ò bá fẹ́ kọjọ́ yẹn wáyé, ọjọ́ yẹn ò ní pé ba láyé, torí ọjọ́ yẹn àwa wà lára àwọn tí ó witness ẹ̀. A wà lára àwọn tí ó witness ẹ̀ o. Kì í tiẹ̀ ṣe wàhálà tí irú ọ̀pọ̀lọpọ̀ wá ṣe lórí kí Aṣíwájú Bọ́lá Ahmed ò débẹ̀, nítorí wípé a ti mọ̀ wípé àwọn ó pè àwa ọmọ Yorùbá ju àwọn méjèèjì yòókù lọ. Wọ́n pè ìran wa ju àwọn méjèèjì yòókù lọ. Ẹ̀yin èèyàn, mo wá fi àsìkò yìí bẹ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ bá dé Lagos House ní Àbújá, gbogbo àwọn tí wọ́n ń bẹ ń bẹ̀ pátápátá, mi ò débẹ̀ fúnra mi o, ṣùgbọ́n gbogbo àwọn tó ń bẹ ń bẹ̀ pátápátá, wọ́n lọ́mọ Yíbò ni wọ́n. Ẹ dákun, ṣé Yíbò ló kó ọmọ Yíbò lọ sí Yorùbá House àbí Lagos House? Sorry, ṣé Yíbò ló kó ọmọ Yíbò lọ sí Lagos House ni tó ń bẹ l'Àbújá?
Ṣé báwọn ọmọ Yorùbá wa yìí kan náà ni wọn ó tún kó lọ? Ẹ wò á, bá wọn wí tára wọn ọkọ̀ lọ́tẹ̀ yìí. Gbogbo ń tá a bá mọ̀ tí ò dáa ni ẹ jẹ́ ká máa sọ síta, wọ́n máa fi ti ara wọn gbọ́, wọn ó sì máa change ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, Lagos House ní Àbújá ṣe di ń táwọn Yíbò wá occupy. Gbogbo àwọn workers ibẹ̀, Yíbò ni wọ́n ní, Yíbò ni wọ́n. Wọ́n ní ó fẹ́ mọ́ sí Yorùbá láàrin wọn. Irú orí burúkú wo ni ẹ? Àmọ́ gbogbo ẹ wo, ẹ̀yin diaspora, ẹ má fẹjọ́ sùn mọ́ o kẹ́ tó bá wọn wí o. Diaspora, ẹ má fẹjọ́ sùn mọ́ kẹ́ tó bá wọn wí. Gbogbo ẹni tó yẹ kó gbọ́, gbogbo wọn ti gbọ́. Lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kàn o. Ẹ má fẹjọ́ sùn mọ́, ẹ má bá wọn wí. Ẹ má fẹjọ́ sùn mọ́ kẹ́ tó bá wọn wí o. Diaspora, ẹ má fẹjọ́ sùn mọ́ kẹ́ tó bá wọn wí. Gbogbo ẹni tó yẹ kó gbọ́, gbogbo wọn ti gbọ́. Lẹ́yìn àpọ́nlé, àbùkù lọ́kàn o. Ẹ má fẹjọ́ sùn. Gbogbo ibikíbi tí wọ́n bá ti wà, tó bá ti jẹ́ territory wa, àmọ́ ká máa bá wọn wí ni gbogbo ọ̀nà. Ẹ̀yin kábíyèsí wa, ojú ò ní tì yín o. Iṣẹ́ tẹ́ bẹ̀rẹ̀ yìí, ẹ parí ẹ̀ délẹ̀ ni o. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ó ń di igbó kinní kan ń ṣe ewu àbí kinní ń ṣe ewu àbí kinní ẹ pa àwọn ọba wọn, kinní kan ó ṣe ó di ó yí ó ṣe ó di ngbò àbí nǹkan tán wí. Ẹ má jẹ́ kí n gbọ́ mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ parun nílẹ̀ Yorùbá tán pátápátá. Ẹ parun tán nílẹ̀ Yorùbá. Ẹ̀yin Yorùbá, ẹ̀rù tiwa náà ń bà mí o. Ẹ̀rù wa ń bà mí o. Ìmọ̀ wa ti ń ṣọ̀kan báyìí o, ṣùgbọ́n kọ́ ló ń jẹ́ kí máa wá ọ ṣọ̀kan dálẹ̀ ni. Bọ̀dá mi, ẹ tún bọ́ ọmọ Yorùbá sọ̀rọ̀.
Ọba màmá jẹ́ arógun ọba láyé.
Ọlọ́run màmá jẹ́ arógun ọba láyé. Ọmọ ìyá mẹ́ta o.
Òkú àjọ lérí.
Àwọn kan láàmú lè sọ òun lábẹ́lé. Àwọn kan fọwọ́ lẹ́rán o. Àwa kan ò ní nǹkan kan, ṣùgbọ́n alọ́ Ọlọ́run ọba. Mọ́jàlá lọ́ọ̀lọ́run ọba. Mọ́jìyàgbé lórúkọ orúkọ àpọ̀ Ọlọ́run ọba. Sọ wáyé kápẹ́bí kọ̀ọ̀run. Somebody no for a while. So wáyé ká dojú kọra wa ni. Ara mi, ẹgbà ẹ̀ fi kọ́gbọ́n bam. Bọ̀dá, èyí tẹ́ ẹ ròyìn ogun ti tó. Àní ẹ bá mi bá wọn ọmọ Yorùbá sọ̀rọ̀.
Ẹ jẹ́ súnmọ́ bí ẹgbọ́rọ̀ mi.
Ọmọ Yorùbá.
Ọ̀rọ̀ ẹnu wa ò dọ́gba.
Ẹnu wa ò. Division ni. Individual ló bá wà láàmú. Ọ̀pọ̀ nínú wa, ohun tí a ó jẹ. Bàbá jọ fọ̀rọ̀ kan ti síbì kan. Fọ̀rọ̀ kan ti síbì kan ní àtúndìde lọ́gbẹ̀ngbẹ́ bọ́jà ara mi, ẹ̀yìn rẹ̀ ń fìyà já Abíọ́lá.
Báwùsà bá pawọ́pọ̀
Tó ṣe ráǹkà lọ́dọ̀ lẹ́yìn ẹ̀ mọ́ ráǹkà déédéé ní. Bí ibo bá pa wọ́pọ̀ tẹ́sán pé kèdú ó di máa bọ́sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀ mọ́ tó tójú ó di máa lọ. Ọmọ Yorùbá ò jẹ́ bẹ́ẹ̀. Tábà ti sọ̀rọ̀ kan ní ìbíbí kan láì tí kúrò níbẹ̀ àti máa yín mú síra wa lárúbáwá kásàmọ́tẹ ní ẹ̀yìn lèmi ṣe ń pariwo àti ìṣẹ̀dá ni mò ń rí tó. Ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Kọ́lọ́hún ọ̀dẹ̀ ẹlẹ̀ fún wọn ní yóò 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 bí iná o, rúrú bí omi òkun, gbẹ̀gbà bàbà bí omi bàbà. Yorùbá ó bàbá ni bàbá ń ṣe.
Kàṣà ṣiṣẹ́ síta àwọn Yorùbá.
Má jẹ́ kán bàjẹ́ lórúkọ ìrìnàjò.
Tàbá fóònù ṣe ọ̀rọ̀ tán ní bóde ní tomorrow tó wá tún ríra òwe àkàlà. Ah, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, Ọlọ́run ó fi ikú rọ̀ yín lọ́rùn. Ẹ̀gbọ́n, Ọlọ́run ó fi ikú rọ̀ yín lọ́rùn. Ẹ wo ẹ̀gbọ́n yìí, ẹ wo orin tí wọ́n ti kọ, ẹ wo iye ọdún yẹn sẹ́yìn. Precaution ni mò ń play yìí o. Ẹ wo ọdún tí Precaution ti jáde kányìn. Tá a bá sọ̀rọ̀ Precaution, ẹ wo ọdún tó ti jáde kányìn. Precaution jáde ní 1995, 1995. Ẹ wá wo gbogbo ohun tí Alhaji Sikiru Ayinde Barrister, ẹ̀gbọ́n mi ọ̀tọ̀ọ̀tọ̀, kọ́lọ́run wọn bá mi fi ọ̀run kẹ́ wọn lálákejì. Ah, bàbá, ẹ mọ́ jọkùnrùn, ẹ mọ́ jẹ kòló tí wọ́n bá ń jẹ lọ́rùn ní ẹ bá wọn jẹ. Àrírú yín mọ́, ẹ fi wá sílẹ̀, àrírú yín mọ́. Àwọn tó tún kù tí wọ́n tún tó lọ́run tó ń jẹ́ wọn ó lè sọ̀rọ̀ bí yín náà, wọn ò ju bí tí wọ́n ń sọ̀rọ̀ tẹ̀lé yín. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ yín ò sí mọ́, kò sí ìyẹn mọ́, ìyẹn ti tán. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á bá mi fi ọ̀run kẹ́yìn o. Ẹ bá mi tọrọ kúrúfà aláwọ̀ kan fún bàbá wa Síkírù Àyìndé, kí Ọlọ́run Lédùmarè kó bá mi fi ikú, kó bá mi ṣe ikú ní ìrọ̀rùn fún wọn. Kọ́lọ́run Lédùmarè ọba ayérayé kó má jẹ́ kí àlùjánà ò gbóná mọ́ wọn, kó bá mi fi wọ́n sí àlùjánà onídẹ̀ra. Kólófó aláwọ̀ adó aláwọ̀ sàmúdò lámúlò àdúgbò alámúlò àwọn yẹkùn làwọn kò fún àádùn. Ah, Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, mo rò pé ibi tí a tún gbọ́ dé ilé nì yóò tó kó wa lọ́pọ̀lọpọ̀ ọgbọ́n. Ṣé rí ọmọ tó níyà òun ò ní sùn, òun náà ò ní fojú lé irun o. Bẹ́ẹ̀ni tá a gbọ́wọ́lé lórí ọ̀bá jàjàbọ̀, ẹni tó gbọ́wọ́lé náà ò ní ráàyè lọ, yóò dúró síbẹ̀ ni o. Ẹ má dá àwọn ọmọ Ìgbò lóhùn, ẹ jẹ́ wọn máa sọ̀rọ̀. Tán bá ti ń sọ̀rọ̀, á máa fún wọn lésì ń bí tí wàá ní pé ẹ dákun torí Ọlọ́run yẹn yàn mí, ẹ má ja ogun kankan o, ṣùgbọ́n ẹ jẹ́ ká múra ogun. Tí ogun bá wọlé, ogun tó bá wọlé, kó mọ̀ pé ojú agbami ogun lòun wọlé sí. Èmi ò ní kí Gàmbàrí ọmọ sùn rárá, kó mọ̀ fi kìyà tèmi ni o. Èmi ò bẹ̀ wọ́n pé wọ́n mọ̀ kógun wá o, mi ì bẹ̀ wọ́n pé wọ́n mọ̀ kógun wá, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá kógun wá, iye tí ẹ̀já gba ẹja on the 29 yẹn, bórí yín bá wá fẹ́ burú, fighter jet ó kún Àbújá rẹpẹtẹ, bórí yín bá fẹ́ burú ní Eagle Square, ẹ máa bọ̀, kẹ́ ẹ fi ẹsẹ̀ bàbá yín òfò, kẹ́ ẹ fi létí ìyá yín ìbànújẹ́, kẹ́ ẹ máa bọ̀ wá sí Eagle Square, kẹ́ ẹ wá pàdé wa ní ọjọ́ swearing. Gbogbo àwa ìlà wa máa wà ń bẹ̀. Tá a bá wá bí ìyá láyà yín dáa, tẹ́ ẹ bá mọ̀ pé kì í ṣe lè rí asán lẹ̀ lé, tó bá dijọ́ náà, ẹ pàdé wa ń bẹ̀. Ẹ̀yin èèyàn mi, ó di ọjọ́ náà, títí ọjọ́ náà á sì máa sọ̀rọ̀ ní títí títí tí ó fi dijọ́ náà. Nígbà tá a bá wá gbogbo ohun tí a bá wá ṣe lọ́hùn náà, yìí tó wá mú wá sí ojú ìwòran gbogbo ayé àti gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora. Ọdún mọ̀ pé gbogbo yín náà máa wo live ni, ṣùgbọ́n mọ̀ pé bẹ́ẹ̀ wo live jù bẹ́ẹ̀ lọ, ẹ̀ tàn bá mi wo tèmi torí olóríire nìyí. Ojú òní tí wàá yín èèyàn mi, mo tó kí yín ló sàn yìí pé ojú ò fẹ́ra kù o.